Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn ń bá èèyàn kan sọ̀rọ̀ bóyá about 4 weeks ago. Ó wá ń sọ̀rọ̀ èèyàn kan fún mi pé ìkan nínú àwọn ọmọ wọn kò ń contact wọn mọ́, pé àwọn parents yẹn, pé wọn ò mọ nǹkan tó ṣe fún un, ló kàn cut everybody off ni. Wọ́n á ní tó bá mọ ẹni mélòó nínú wa, I will include myself because we learn from everything, tí àwọn ọmọ wa tí wọ́n ń contact mọ́, ó máa wà amazed. It's one of those things. And a lot of àwọn ọmọ tó máa ń cut you off, maybe a ṣẹ̀ wọ́n, maybe a ṣẹ̀ wọ́n, only God knows. Tí wọ́n bá ṣe ọmọ ẹ̀, á mọ̀ pé òun ṣẹ̀. Tọ́mọ náà bá dẹ̀ ṣe àwọn òbí ẹ̀, á mọ̀ pé òun ṣẹ̀. Ọlọ́run máa mú gbogbo wa. But society ńgbà míì, ó máa ń fà á. The anticipation àwọn ọmọ wa nígbà míì, torí gbà míì a máa instill nǹkan tó yẹ ká ṣe lórí àwọn ọmọ wa. A lot of Nigerian parents want their kids to be doctors, lawyers, accountants. Ò ní gbọ́ rí tó máa ní àwọn fẹ́ kọ́ àwọn kọ́ ọmọ àwọn kọ́ bricklaying, carpenter. Nísìnyí awareness wà nísìnyí pé iṣẹ́ ọwọ́ ó pé, ó dẹ̀ da. Ó dá ní Nàìjíríà, ó dá l'Amẹ́ríkà, ó dá ní London, ó dá l'abroad. So àwọn ọmọ wa ń gbà míì, bóyá bá ṣe tọ́jú wọn or bá ṣe tọ́jú wọn, ó lè fà. But the only thing tí mo kàn sọ fún ni pé it's common among our kids now. Sometimes they just want to be by themselves. They want to prove something to themselves pé àwọn lè make it without us, which is okay. What is not okay ni pé kí àwọn ọmọ wa kó pa wá tì, kó má béèrè wa mọ́, ká reach out to them, kó sọ fún wa pé ká má pe àwọn ọmọ, ká fà wọ́n sílẹ̀. But being America lèmi wà, being in US here, there's nothing much we can do because everybody ló ní right ní ìlú tàwa yìí. O ò lè fi dandan wọ́ ọmọ ẹ lọ síbi sílé ẹ̀ tó bá ti sọ fún ẹ pé, "I don't want you in my life." You have to leave them alone. But kí ló yẹ ká ṣe? Sometimes mo kà nínú, mo Google ẹ̀, wọ́n ní sometimes we can reach out to them and tell them we are sorry fún nǹkan tá a ṣe, because ìgbà mi a máa jókòó pé kí la ṣe fún àwọn ọmọdé, àní orí nǹkan kan tá a ṣe tó wrong. We can say, "If I ever offended you, please forgive me." Àwọn ọmọ mi, after a while, they will realize pé àwọn parents yóò ṣe àwọn, they will reach out to us. But àwọn ọmọ mi, wọ́n sì máa sọ fún wa pé ká fà wọ́n sílẹ̀, ẹ ká fi wọ́n sílẹ̀. The only thing tí a lè ṣe ni pé ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé kó má sink deeper and deeper into depression, because suicide ó common nowadays. Ọlọ́run jẹ́ kó jẹ́ ìpín tiwa. But a lot of things are going on in this kids' mind tó yẹ pé wọn ò lè bá wa sọ, wọ́n lè bá àwọn ọ̀rẹ́ wọn sọ ńgbà míì. And stigma wà against a lot of things tó lè bá wa sọ. A lot of our kids, they suffered sexual abuse through family members ní kékeré, wọn ò lè bá wa sọ. What about sexual orientation wọn, attraction wọn, is it to opposite sex or to same sex? Wọn ò lè bá wa sọ. What about drug? Wọ́n lè máa abuse drug, wọn ò lè bá wa sọ. What about just frustration with life, bí tó fẹ́ wà kọ́ lọ́bàrà wọn, wọn ò lè bá wa sọ. And ìgbà míì náà, àwa náà ní àwọn nǹkan kan tá a lè béèyàn sọ. Is common, maybe ojú tì ní láti ẹ̀ ti disclose pé mo ṣe báyìí rí, mo ṣe báyìí rí. Ọlọ́run má mú gbogbo wa. Ó wà hurtful náà, àwọn ọmọ wa tó ti reach adulthood kọ́ pa wá tì. I've been to many patients tó yẹ pé they raised all their kids with love and affection, gbogbo nǹkan tó ní, àwọn ọmọ yẹn ò ń béèrè wọn mọ́. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀.
Mo ti délé àwọn patient rí tó yẹ pé wọ́n máa ní two of our kids, wọ́n ń béèrè àwọn ọmọ. Ẹlòmíà ní ẹyọ kan, ẹlòmíà ní gbogbo àwọn ọmọ. You just feel sorry for them, and sometimes you ask yourself why, but you cannot see any reason. Àwọn parents míì wà, wọ́n wà abusive to their kids. They are toxic parents, and you can see some of those kids, they still asking about their parents tó yẹ pé they are so toxic to them. Maybe they are alcoholics or wọ́n máa ń mu drug nígbà tí wọ́n raise àwọn ọmọ wọn. Some of them are prostitutes. Àwọn ọmọ wọn ṣì ń béèrè wọn. Ọlọ́run máa mú gbogbo wa. Gbọ̀ngàn tí mo sọ fún onítọ̀hún yẹn ni pé most of parents nowadays, àwọn ọmọ wa, wọn kì í ṣe sí wa bá ṣe ṣe sáwọn parents wa, bá ṣe tọ́jú wọn, because selfish world láti tó wà sí. They will think and do things for themselves before kó tó rántí wa. Society ló shape wọn bẹ́ẹ̀ yẹn. Ká má bínú sí i. Àwa náà la wá bí wọn sí abroad. Bí orú Nàìjíríà ń sìn, you talk sense to your kids, kínní wàá instill culture into them, but nowadays o kàn waste time ẹni tó bá instill. Wọ́n ní, "Mom, Dad, we are not in Nigeria anymore." Ọlọ́run ni mú gbogbo wa. But if your kids abandon you, there's nothing much you can do but to pray for them. Kọ́lọ́run jẹ́ kó rí light, kọ́lọ́run má yẹ kó sink deeper sí depression, kó wá máa ronú láti para wọn, or kó máa abuse drug, or kó máa wà promiscuous, or kó máa ṣiṣẹ́, kó máa tọ́jú ara wọn. Ọlọ́run ní mú gbogbo wa o. But most of us parents are going through that. I can count on my finger like 10 tí mo mọ̀ tó yẹ pé Naija ló ti wá, tó yẹ pé ìkan nínú àwọn ọmọ wọn, méjì nínú àwọn ọmọ wọn, wọn ò contact wọn mọ́. And when you hear that about other parents, pé àwọn ọmọ pa wọ́n tì, there's nothing funny about it. There's nothing. Má fi wọ́n ṣe yẹ̀yẹ́. Tẹ́ni tó dé la rí, àmọ́ tẹ́ni tó bọ̀. Ọlọ́run má jẹ́ ká burúkú ṣẹlẹ̀ sí kankan nínú wa. But don't laugh about it. It's not funny. Ó wà hurtful kéèyàn jíṣẹ́, kéèyàn jìyà lórí àwọn ọmọ, kó wá pààyàn tì ní ọjọ́ ogbó èèyàn. Ọlọ́run fún wa ní aláàánú ọmọ. Ọmọ mẹ́ta lọ́lọ́run máa ń fún wa, ọkùnrin, obìnrin àti aláàánú. Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa kó láàánú wa, kó má pa wá tì níjọ́ tá a bá máa need wọn. A ti ṣiṣẹ́, a ti jìyà lórí wọn. Ẹ jẹ́ ká kọ́lọ́run jẹ́ ká kórè gbogbo wàhálà tá a ṣe lórí wọn. Kọ́lọ́run má fún wa lọ́dàjú ọmọ. But don't be happy kó sọ pé Ọlọ́run ló mú wọn. Gbogbo ẹni tí Ọlọ́run dá ló lè mọ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, area.